QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ǹjẹ́ ká máa sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé iléeṣẹ́ QH Radio ó ṣe bẹbẹ kárí ayé. Ẹ jẹ́ kí àkọ́kọ́ tọrọ gáfárà lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ jẹ ẹ̀bùn ààwẹ̀, wípé program ilé tẹ̀ ń wò yìí, àwọn equipment wa òun la fi record ẹ̀. Ní gbogbo Ghana, network shut down látàárọ̀, so kò jẹ́ kí á lè communicate, kò jẹ́ ká lè go live, kò jẹ́ ká lè ṣe any transaction. Program ilé tẹ̀ ń gbọ́ yìí àti record ẹ̀ tipẹ́, recording ni, kò ṣe live. So abẹ́yìn pé kẹjọ torí Ọlọ́run, reason tá a fi wá sí orí live program látàárọ̀ nìyẹn. Ilé tẹ̀ ń wò yìí, a record ẹ̀ ni. Ṣe ẹ̀dẹ̀ pé recording, nǹkan tá a bá ń ṣe nínú studio nìkan òun ló lè wà ní recording. Ẹ̀yin tẹ́ bá wà ní ilé, ẹ̀ ní lè gbọ́ wa, ẹ̀ ní lè wò wá until ìgbà tá a bá tó upload ẹ̀. Even a tó fẹ́ upload ẹ̀ gan, kò tó sí íńtánẹ́ẹ̀tì. Àsìkò tí íńtánẹ́ẹ̀tì yẹn padà dé òun la ṣe upload ẹ̀ fún yín sìn báyìí. Ṣùgbọ́n lọ́la lágbára Ọlọ́run, a máa continue pẹ̀lú Ramadan giveaway. Ẹ kú lé o lẹ́ẹ̀kan sí i. Èyí ni ìkànnì ní ìkànnì wa, ìkànnì iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Ghana. Quadri Hamzat olùkọ́ mi tó DJ Babs J, ẹ̀kẹ́ àwọn aráalé.
Ẹ̀yìn, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ ní gbogbo ibikíbi tẹ́ tí ń wò wá, gbogbo ibikíbi tẹ́ tí ń gbọ́ wá pátápátá. Gẹ́gẹ́ bí ọ̀gá wa ti sọ, wọ́n ti ṣàlàyé fún yín, kì í ṣẹjọ́ tiwa náà. Àwọn tí wọ́n máa ń gbọ́ wa lórí rédíò gan, wọ́n ti pè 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 pè.
Wọ́n ti pè o, wọ́n ti pè pè pè.
Àti rí àwa kọ́ o, ẹ̀yìn network ni.
Gbogbo Ghana, wọ́n ní àwọn nǹkan kan tí wọ́n ń ṣe láàrin àwọn oní network yẹn, so network shut down.
Down network pátápátá ni.
In fact, ó terrible, ó terrible.
Ó dùn àwa náà, ó dùn àwa náà, torí nítorí a fẹ́ gbé fún yín.
Ó wà nílẹ̀.
Ó wà nílẹ̀.
Ó wà nílẹ̀.
Àmọ́ ó bà ní kò bàjẹ́. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé àwa àti ṣàdéhùn pẹ̀lú yín, kò dẹ̀ sí.
Àdèmàmádé yẹn ṣe adẹ̀ tí mo ṣe láti ìjẹrin àtọjọ́ Monday láti wà lẹ́nu ìta tí ń ṣe.
Bẹ́ẹ̀ni. Lágbọ́rọ̀ Ọlọ́run, a mọ̀ pé dídùn lọ́sàn máa sọ fún wa láti ọ̀la lọ. Balógun Babájídé lorúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti dé o, ẹ kú lé o, ṣé dáadáa la bá yín o? Ṣé àwẹ̀ ń lọ? Torí èmi jẹ́ ìrìn wọn nú àwẹ̀ ni. Ṣáwẹ̀ ń lọ tó ń lọ dáadáa? Torí èmi gan mo ti ń rù lẹ́nu ọjọ́ mélòó tá a bẹ̀rẹ̀ yìí náà, mo ti rí lára mi, gbogbo okùn ló ti fún ẹ̀ kọ́lọ́ṣà mi. Wọ́n ní àwẹ̀ obìnrin ni òun pé mi ìṣọ́ọ̀bù èmi gan máa lè dà ìṣọ́ọ̀bù, torí ká má parọ́, àwẹ̀ ti bá wẹ̀ ńlẹ̀ o, àwẹ̀ bá wẹ̀ ńlẹ̀ tó dẹ̀ jẹ́ wípé mo èmi gan ti rù, mo mọ̀ gbogbo aṣọ ló ti ṣòmí, àmọ́ mo mọ̀ pé ìtagbára mi bá gbé, màá gbé, màá.
Àwẹ̀ àwọn obìnrin làwọn tí èpè.
Ẹ wo tọkùnrin gan, ọlọ́mọdé kọ́sà kọ́sà, àmọ́ ibi tágbára mi bá gbé e dé, ibi tágbára mi bá gbé e dé, wọ́n dẹ̀ níyàn máa ń jẹ gbèsè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí tó yẹ jẹ gbèsè náà ní òsán.
Wọ́n ní tẹ́ bá dín ẹyọ kan, 60 lẹ́ máa fi san.
60.
Tẹ́ bá dín méjì, 120. Oṣù kan, 30 days ló wà mẹ́. So tẹ́ bá dín ẹyọ kan, ó mì pé 2 months lẹ́ẹ̀fi gbà.
2 months.
So tẹ́ bá dín mẹ́fà.
Àdìsí ẹ alájí, àdìsí tẹ fẹ́ kà yẹn.
Mi tiẹ̀ kàdísì. Mi ò kàdísì.
Ibi tẹ́ ti yọ òfin yẹn.
Èmi kọ́ mo ṣòfin.
Ẹ irọ́, ibi tẹ́ yìí ti kà yẹn, àwọn òun ni wọ́n sọ fún.
Tí wọ́n sọ fún ẹni tó bá jáwèé, wọ́n tẹ́ bá dín tẹ̀.
Àwọn ọmọ ìlú wo lọ sọ fún?
Ní oyè ò nílùú general kìíní nìyẹn.
Wọ́n nílùú bí àwọn ọmọ Arábù èmi ò wá láti Arábù, Nàìjíríà lèmi ti wá, àwọn ọmọ Arábù lọ bá wí láyé.
Wọ́n ní tẹ́ bá dín kan 60, mo ní ẹ bá dín mẹ́fà ńkọ́? Wọ́n ní kó náà times 60 times 5. Mo ní à ó jẹ́ 300 kọ́ yẹn ni.
300.
Ní ọdún kan, 365 days.
Kí ló tún olú ẹ̀ kan olú ẹ̀ tún ti bá wẹ̀ mí gan lẹ́.
Àwọn ọdún tó gbà tó gbà, ẹ máa wá ní 12 ńkọ́?
Aláyì, Ọlọ́run yóò lè san gbèsè tán.
Wọ́n ní àyàgẹ́ bá ti àjẹ́ pé 15 lọ́gbà, ó ní 15.
Àrọ́mọdọ́mọ, àrọ́mọdọ́mọ, gbèsè àrọ́mọdọ́mọ ló ti jẹ́ lẹ̀.
Àwọn ọmọ tí ò ní ìdílé ayé, wọ́n á bá sẹ́nu àwẹ̀.
Wọ́n bá sọ́nù àwẹ̀ o. Aláyì, ẹ̀sìn ẹ̀wọ́n kọ̀ ní ẹ̀sìn ò lè ní aláyì, ẹ̀sìn lè.
Tí mo mọ̀ tó dẹ̀ dá mi lójú ni pé ntí ò bá yéèyàn, ó yẹ Ọlọ́run.
Ó yọ Ọlọ́run ọba.
Gbogbo ìdájọ́ tó bá wà nù ẹ̀.
Ẹ jẹ́ kí n lọ fèsì Ọlọ́run. Ẹ ẹ mi máa sọ fún àwọn èèyàn ni, ah, Ọlọ́run ò ní fẹ́ ẹ fẹ́ mi àtọ́lọ́run.
Ẹ̀yin kọ́ lọ́lọ́.
Ẹ̀yin kọ́ lọ́lọ́run, ẹ jọ.
Tó ibi tá à ń lọ lọ́tẹ̀ yìí ni pé gbogbo wa la mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí láàrin Prime Boy pẹ̀lú Wùmí. Ọ̀rọ̀ yẹn ló wá fa nǹkan tí àwọn family Alọ́ba, ìyẹn àwọn family Mohbad, àwọn bàbá Mohbad, wọ́n condemn irú ìwà tí Wùmí tó wù látàrí wípé ó kọ petition against Prime Boy àtàwọn èèyàn kan wípé wọ́n ń ba òun lórúkọ jẹ́ lórí social media. Ó ní wọ́n dẹ̀ ń sọ ọ̀rọ̀ burúkú sí òun. Ó làwọn family yìí tó jẹ́ àwọn family bàbá Mohbad náà wá rò pé, Wùmí, ìwọ tí òun náà ka àbùkù sẹ́nìkan pé wọ́n ń ba ẹ̀ lórúkọ jẹ́, tó dẹ̀ sọ pé wọ́n ń bully ẹ, wọ́n ń embarrass ẹ lórí social media, ṣé bí wọn náà láwọn tí Wùmí tó kó wọn sórí íńtánẹ́ẹ̀tì wọ́n pọ̀ rẹpẹtẹ, ta ló fọlọ́pàá gbé wọn? Ìwùdí sẹ́mi wọ̀ yóò dẹ̀ lásìkò gbà tó fi ń threaten bàbá Mohbad, tó ń pè lórí fóònù, tó ń halẹ̀ mọ́, ta ló fọlọ́pàá gbé ẹ̀ ń gbà ẹ̀? Àwọn èèyàn bínú gan nítorí pé family bàbá Mohbad wọ́n blame Wùmí pé kò yẹ kó competition against the Prime Boy. Wọ́n nítorí ìwà tó ń gangan wù sáwọn ó burú ju ti Prime Boy lọ. Bí àwọn family bàbá Mohbad ṣe wá condemn Wùmí yẹn, àwọn èèyàn tó wá ń condemn àwọn náà wípé kò yẹ káwọn náà tún máa blame Wùmí bẹ́yẹn. Ọ̀rọ̀ yẹn ti fẹ́ di nǹkan tó fẹ́ dàbí ìjà gbòòrò. Ìyẹn ni a ṣe rò pé ká fojú wò bí àwọn bàbá Mohbad bí wọ́n ṣe blame Wùmí pé kò yẹ kó competition against the Prime Boy. Ṣé bàbá Mohbad right láti blame Wùmí? Bí àwọn aráàlú tó ṣe padà blame àwọn aráàlú yẹn, wọ́n ló dàbí pé àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ Wùmí ni o, àwọn náà tún blame family bàbá Mohbad pé kò yẹ ká máa blame Wùmí lórí petition tó kọ against the Prime Boy. Tó ìyẹn la ní pé ká gbé yẹ̀wò, ká mọ̀ ta gangan ló lẹ́nu, ta ni ò lẹ́nu, ta ló ṣe tí ò da, ta ni ò ṣe tí ò da. Prime Boy ní Wùmí fẹ̀sùn kàn wípé ó ń sọ̀rọ̀ sùn lórí social media, ó dẹ̀ ń bá lórúkọ jẹ́. Bẹ́ẹ̀ ó fúnra ẹ̀ gangan láwọn team Wùmí tí wọ́n ń ba everybody lórúkọ jẹ́. Mo lọ́jọ́ kan tá à ń ṣe program kan lọ́wọ́, èmi ò tiẹ̀ wo bẹ̀, làwọn èèyàn bá sọ pé tọ́lọ́jọ́ yẹn mo ṣe lọ sí ní bábà, mo ṣe gé oúnjẹ tá à ń sọ yìí, làwọn èèyàn bá sọ pé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ lórí live program yẹn o, wọ́n lẹ́nìkan bú mi pé ní mo sórí padà o, ipe èmi mò ń sọ̀rọ̀ Wùmí láì dáa, pé táìmù yẹn mo dẹ̀sẹ̀ dánrin lóòótọ́. Wọ́n ló ní mo sórí padà. Mo ní à orí padà ṣe àtọ́ àti tá a fi ń búyàn, ṣé bá a lọ sílé bábà ni wọ́n ṣe àdìpé ibi tí mò ń lọ bẹ̀ ni pé Wùmí láwọn team tiẹ̀ náà lórí social media tí wọ́n dẹ̀ ń attack anybody. A kò dẹ́sẹ̀ tó sọ̀rọ̀. Wọ́n wá ní kí ló dé tó fi wá lọ tún lo competition pé Prime Boy ó ń sọ̀rọ̀ so ó ń bá òun lórúkọ jẹ́ social media. Àwọn tó tún blame bàbá Mohbad náà, kí la tún lè sọ pàtí wọn náà? Ẹni pọ̀rọ̀ yẹn ti pín yẹ́lẹ́yẹ́lẹ́, àfi kí yá fi ojú lámẹ̀tọ́ ká fi yẹ ọ̀rọ̀ náà wò.
Bẹ́ẹ̀ni Alájì, ẹ yẹ Alájì, ẹ wò ó, ẹ ọ̀rọ̀ Yorùbá kan ní màá kọ́kọ́ tẹ̀lé tán ní abẹ́ni lórí kò ní fẹ́ kọ́ múdà kọjá lórí òun. Bí nǹkan kọ́ mọ mí nìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ mo ṣẹ̀ṣẹ̀ tí wọ́n á mọ mí nìyẹn sí ni. Sẹ́mọ̀ ní téèyàn bá ń ṣe fáwọn èèyàn, téèyàn bá ń believe pé ah, mo right, mo ṣe kinní kan, tó bá ṣe fún yàn, èyí ìgbà yẹn lèèyàn ṣe máa tó èèyàn, ìgbà yẹn lèèyàn máa realize pé ah, àṣe kinní yóò dáa. Òun ni tó ń ṣẹlẹ̀ yìí ń sìn Alájì. Báwo ni ìwọ tó ń búyàn tó máa wá sórí íńtánẹ́ẹ̀tì tó yẹ pé wàá máa yẹ̀yẹ́ even bàbá ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wàá máa bú bàbá ọkọ ẹ̀, wàá sọ̀rọ̀ sí wọn, wàá gbé wọn ṣépè, wàá ṣe gbogbo ẹ̀, wàá ní right láti competition against èèyàn kan tí wọn ò dẹ̀ ṣe fún wọn pé wọ́n competition against ìwọ o, ó dẹ̀ believe n kò right? Is it not the same right tí wọ́n ní tó believe n kò ní tó lè máa sọ̀rọ̀ síyàn lórí online, tó lè máa pèèyàn jáde, kó máa drag àwọn èèyàn? Is it not the same right náà ni Prime Boy ní tó fi tóun náà máa fi kọ, tóun náà fi ń jáde, tó fi ń sọ tó wù ú náà nípa ẹ̀? Nísìnyí wọ́n wá ṣe fún wọn sí, ìwọ ní right láti competition against ẹ̀. Ta ni wọ́n bá competition sí against? Ìwọ ni.
Ìwọ ló yẹ kó kọ petition. Petition tó yẹ kó ti kọ lórí ìwọ lásán, kò tiẹ̀ ká ní kó fẹ́ wò dáadáa ni. Ó yẹ kí ọ́fíìsì president kó kún petition Wùmí nìkan.
Ṣé pé tó bá yẹ pé everybody ló ń competition against it?
Ló kọ petition because àwọn àṣìṣe tó ti ṣe, àwọn àṣìṣe tó ti ṣe tó jẹ́ pé wọ́n pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ, bọ̀ àwọn èèyàn fojú fò ó, wọ́n ṣe gbogbo ẹ̀ pé ọmọdé ń ṣe kíní kan kíní kan. Yìí tí wọ́n wá ń ṣe fáwọn èèyàn, wọ́n wá ṣe fún wọn, ìwọ́ wá ń competition against èèyàn kan. Ẹ dẹ̀ believe pé n tó ṣe yẹn right, àwọn kan believe pé n tó ṣe yẹn n tó tọ́ ni. Ẹ sẹ́rí alájì, àwọn tí wọ́n ń sọ tó ń sọ pé ẹ family ẹ Mohbad kò yẹ kí wọ́n ṣe kinní kan, most of them, alájì, gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ mí báyìí o, a ní àwọn èèyàn tí wọ́n ń bá wa ṣe, wọ́n jẹ́ gẹ́gẹ́ bí àwọn ọlọ́pọlọ yìí, àwọn èèyàn tí wọ́n ń bá wa dá sétò, àwọn tó jẹ́ wípé ọlọ́pọlọ pípé ni wọ́n.
Ok.
Tó bá jókòó, kì í ṣe àwọn tọkọ̀ máa gbọ́rọ̀, tọkọ̀ máa dédé máa sọ̀rọ̀. Wọ́n á jókòó, wọ́n á ro ọ̀rọ̀ yẹn, wọ́n á yọ èyí tó jòdòdó jáde, wọ́n á yọ èyí tí ò jòdòdó jáde.
Wọ́n máa yọ lọ́tọ̀ọ̀tọ̀.
Wọ́n máa yọ lọ́tọ̀ọ̀tọ̀. Èyí tó bá rújú láàrin ẹ̀, wọ́n á jẹ́ kẹ́ mọ̀ wípé ó dà pé lè fẹ́ rújú.
Eléyìí rújú, eléyìí ò rújú o.
Eléyìí ò rújú. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé bá a ṣe sọ pé ká máa sọ̀rọ̀ náà làwọn èèyàn wa ṣe máa ń sọ̀rọ̀.
Ok, ìyẹn láwọn tó jẹ́ fans wa.
Àwọn fans tiwa.
Ok.
Wọ́n á ní a lè sọ bóyá òótọ́ ni.
50-50.
A dẹ̀ lè sọ pé irọ́ ni.
Irọ́ ni, nítorí pé àwa ò sí mbẹ̀.
Torí àsìbẹ̀. Àwọn tó jẹ́ wípé wọ́n ń jà tí wọ́n lọ tó sọ pé ẹ by family Mohbad, wọn ò ní right láti ṣe, most of them, tá a bá wò wọ́n dáadáa, wọn ò mọ nǹkan tó ń ṣe.
Ìyẹn àwọn tó blame
family Mohbad.
Ok.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣáwò.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé tó bá mọ nǹkan tó ń ṣe ni, ṣé wọ́n fẹ́ sọ fún, wọ́n fẹ́ jáde kó sọ fún wa pé nǹkan tí Wùnmí ń ṣe ń gbódà? Wọ́n fẹ́ sọ fún wa wípé wọ́n ò gbọ́ gbogbo nǹkan tí Wùnmí ti ṣe sẹ́yìn? Tí wọ́n bá gbàgbé, ẹ jẹ́ ká rán wọn létí. Aláàjì, orí social media yìí kọ́ ni Wùnmí ti pé bàbá ọkọ ẹ̀ jáde tó ti bẹ̀rẹ̀ sí ní bú bàbá bàbá.
Ọjọ́ yẹn ti ẹ̀ gbóná torí ọ̀rọ̀ lálọ́, ọ̀rọ̀ tẹ̀ ń sọ̀rọ̀ tẹ̀ rárá mi létí. Àwọn èèyàn ṣe ha ha, ayé mà ti bàjẹ́ o.
Tí kì bá ṣe pé Aláàjì, ẹ má bínú pé mo kọ́ ti ọ̀rọ̀ mi yẹn, tí kì bá ṣe pé bóyá bí ayé ti wá bó ṣe ti dorí kodò, tí kì ṣé Wùnmí, ṣé èjì ẹ̀ ó tó sọ̀rọ̀ sí bàbá Mohbad? Ṣó tó sọ̀rọ̀ sí bàbá Mohbad? Bó tí kì bá ṣe pé báyé ṣe rí. Kábọ̀sibọ́sí wípé torí pé ó ti lọ fẹ́ ọmọ wọn, nǹkan kan ló ṣe ní right.
Ayé bàjẹ́.
Kò ní right, kò ní God.
Pé ó fẹ́ ọmọ ọ̀gá ló fi yẹ kó máa respect wọn.
Ló yẹ kó tó máa fi máa respect wọn mọ̀.
Ah ah.
Tó bá jẹ́ pé bàbá tiẹ̀ lèèyàn kan sọ bẹ́ẹ̀ yẹn sí, ṣé inú ẹ̀ máa dùn?
Ìyàwó. Inú ìrònú.
Ṣé àwọn fans tí wọ́n yán jáde yìí, báwo ló ṣe máa feel? Ìyá Wùnmí ó dẹ̀ ń wò ó kó máa ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ká tẹ̀sọ́ pé bóyá àti ẹ̀gbúrò bàbá ẹ̀, ká tẹ̀sọ́ pé àbúrò bàbá Wùnmí, torí láti gbà tí case ti ṣẹlẹ̀, mi ò tí gbọ́ anything látọ̀rọ̀ pé bóyá àwọn family bàbá Wùnmí kan dìde. Ká tẹ̀sọ́ pé kò ní bàbá, mo kàn sọ ni o.
Pé ká tiẹ̀ sọ bẹ́ẹ̀.
A sọ pé kò ní bàbá, a mọ̀ pé ó níyà. Ṣé ìyá ò lè pé into caution?
Pé ohun tó ń ṣe yóò dáa o, ọmọ mi o, báyìí ni kò ṣe máa ṣe, báyìí ni kò ṣe máa ṣe.
Bẹ́ẹ̀ ni. Ká tún wá sọ pé bóyá kò tún wá ní parental care tó múnádóko, àwọn fans yẹn náà ṣọ́tún máa sọ wípé àwọn náà wọn ò ní parental care tó débi wípé àna bàbá ọkọ ẹ̀ o lè jáde lórí íńtánẹ́ẹ̀tì
Ah, ó tóbi. Ó lọ fà, ó lọ fà.
kó máa bú bàbá, kó máa sọ̀rọ̀ sí wọn. Kí ni ìbá dé? Kí ni ìbá ṣẹlẹ̀?
Kò tiẹ̀ yẹ lábẹ́ bó ti wulẹ̀ kó mọ̀.
Lábẹ́ bó tilẹ̀ wù kórí, aláàjì, kò sí ni ẹ má yẹ kò sí nǹkan kó tiẹ̀ wá ní nǹkan tó fẹ́ sọ.
Wáyà fi tùbí nùbí wà fi sọ gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n kọ́ lé tó dẹ̀ gbẹ́kọ̀ọ́ ni.
Kò yẹ.
Àmọ́ o bú bàbá ń bàbá, o drag wọn lórí íńtánẹ́ẹ̀tì, o bú wọn. Kì tó wá ṣe pé o bú wọn lásán, tún ṣépè. Ìwọ wá sọ pé tí wọ́n bá tí nǹkan má jẹ́ kí wọ́n sọ̀rọ̀ o. Ṣé nǹkan tó ń sọ fún wa ń sìn ní pé bàbá Mohbad ló pa Mohbad?
Ok, ah, ṣé tẹ́lẹ̀ fàṣẹ ni pé táìmù tó ní tó ń bá sọ̀rọ̀, ó ní gbogbo nǹkan dàrú.
Ẹ pé tó ń bá sọ̀rọ̀, Gbogbo nǹkan á dàrú.
Ó ní kódà ní àwọn èèyàn máa fẹ́ lé bàbá Mohbad ló kópa.
Bẹ́ẹ̀ ni, mò ń rán àwọn fans ẹ̀ létí ní o.
Pé tá bá ti gbàgbé.
Tó bá ti gbàgbé, ṣó yẹ lẹ́nu ẹ̀? Ṣé nǹkan tó ṣe yẹn ṣó tó ní tí Prime Boy ṣe? Ká tó wá wò ní wo wípé ọmọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ta jẹ́, tíjà ìbá wa tégbé bá regbé, tégbé bá regbè,
tó di pé ìjà parí.
Ìjà parí, ojú wo ló fẹ́ kí bàbá Mohbad máa fi wò òun? Ojú wo ni ó fẹ́ kí bàbá Mohbad kó máa fi wo òun? At the end of the day, wàá bọ̀ ta, wàá ní daddy ẹ má bínú, ọmọ kékeré ló ń ṣe mí.
Ẹ àwọn náà wá tuntun páyà, ọmọdé ń ṣe é, àgbà ń ṣe mí náà. Àgbà ń ṣe.
Aláàjì, sẹ́rí ọ̀rọ̀ yìí, àwọn fans ẹ̀ wọ́n ní láti jókòó, bóyá máa ń pe meeting o, àmọ́ o, bóyá ní conference call tó ń ṣe o, wọ́n ní láti pera wọn láti bára wọn sọ̀rọ̀.
Wọ́n ní meeting tí wọ́n máa ń ṣe jù ni pé wọ́n ní Wùmí ní àwọn blogger tí wọ́n pọ̀. Ó ní bloggers lóríṣiríṣi tó jẹ́ pé àwọn náà máa ń attack ẹ̀ tó bá ti sọ anything nípa justice. Wọ́n náà dẹ̀ máa ń ṣèpàdé, kódà wọ́n sọ débi pé ó máa ń sanwó fún wọn pàdé ni.
Bẹ́ẹ̀ni, sẹ́rí ẹ, èmi náà ti gbọ́ ìròyìn yẹn pé ó láwọn bloggers tó ń ṣiṣẹ́ fún. Kò wá sí, mo ti sọ lórí ètò rí pé kò sí bó ṣe lọ tó, kò sí bí issue ìbọn yẹn drag ẹ̀ tó. Èmi ń gbàdúrà kí issue yìí má tiẹ̀ ti tètè tán lẹ̀ ní sójoojúmọ́ ló fẹ́ máa sanwó fún wọn lọ ni. Owó tẹ̀ ṣiṣẹ́ kún, ṣé kí ló bá ya, ṣé kò ní sú ṣe wá rí àwọn bloggers ẹ̀ yẹn torí ń tó fẹ́ jẹ ló ń jẹ́ kó máa sọ̀sọ́kùsọ, àbí àwọn òwò ń pé integrity àwọn wà at stake, wọn ò ronú gbogbo yẹn. Sọ́dẹ̀ believe ń pé tá lọ bá lọ, àbò ò ní bọ̀.
Mo lè rí bẹ́ẹ̀ ṣe rán wọn létí àwọn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn wá ẹ̀, àwọn náà mọ̀ rántí.
Wọ́n mọ̀ máa rántí.
Ó dàbí kóbi tọ́rọ̀ dé dúró, àfikẹ́ túbọ̀ rán wọn létí ran àwọn oríṣiríṣi àwọn.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn bloggers ẹ̀, àwọn gan ló yẹ kó tún máa jókòó, kó máa jẹ́ kó mọ̀ wípé ibi tá a dé yìí, a ní láti bára wa sòótọ́ ọ̀rọ̀ ká lè ní solid and concrete evidence, ká lè mú ọ̀rọ̀ tá a máa sọ jáde. Àmọ́ wọn ò ń bára wọn sòótọ́ ọ̀rọ̀. Aláàjì, òótọ́ ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ yìí ò ju wípé kọ́ ro gbogbo ohun tó ti ṣẹlẹ̀ láti day one tí gbogbo incident ti ṣẹlẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà ni wọn ò wá ronú sí pé, ah, ok, àti ẹ̀ ti pariwo, àti ń pariwo pé ẹ ò mọ̀wọ́, ò mẹsẹ̀, àmọ́ ó sọ pàtó ọ̀rọ̀ gangan fáwa gan. Owó la kàn ń gbà lọ́wọ́ ẹ̀yìn, bó pẹ́ bóyá a lè gbà lọ títí.
Àwa náà dẹ̀ lọ́mọ.
Alọ́mọ.
Àdẹ̀fẹ́ kí nǹkan tí ò dá ó ṣẹlẹ̀ sọmọ wa.
Kó sọmọ wa.
Nítorí ìdílé ò lè mọ fún wa lówó, òótọ́ ọ̀rọ̀ rẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ rèé, àmọ́ wọ́n lè máa blog different things.
Tá a kàn rí ni pé àwọn ń gba owó.
Àwọn kan ń gba owó. Wọ́n wá believe wípé bó wù bó lálẹ́ bó tilẹ̀ wù, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ìgbádùn làwọn ń gbá, àwọn ń gbádùn láyè tiwọn, which kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Bọ́dẹ̀ ṣe ń gbádùn yẹn, àwọn gan tó ń ṣòfòfò Wùmí jáde.
Bẹ́ẹ̀ ni.
Because ẹ wo ọjọ́ kan tí a sọ wípé a rí fọ́tò Wùmí kan níbi tí orí ẹ̀ ti wú báyìí.
Wú.
Orí tó wú yẹn, wọ́n ní ibi burial ground níbi tó ti ń sin Mohbad. Ibẹ̀ ni wọ́n ti fi fóònù yá tó orí ẹ̀ wú. Ọjọ́ ìlú pé ọjọ́ kejì tí Mohbad kú. Inú ilé láàrin àwọn bloggers ẹ̀ ni wọ́n sọ pé fọ́tò yẹn ti link out.
Ló ti link out.
Ibẹ̀ ló ti link jáde.
Sẹ́rí.
Ó wá ní.
Aláyẹ̀ bá mi, òun mo ṣe sọ wípé èmi like bí Case bó ṣe ń drag, bó ṣe rọra ń drag ẹ̀ tó ń wọ, because ó ti ń sún àwọn kan. Àmọ́ àárọ̀ wọn àbẹ̀wọ̀n, ẹ má jẹ́ kó sú yín. Ṣẹ́rí tó wà nílẹ̀ yìí.
Ó sún àwọn àga kan mú mọ́ra ni.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
So ẹ jẹ́ ká jọ mú mọ́ra, ká dẹ̀jọ́ rí di end ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, because àwọn fúnra ara wọn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àwọn bloggers ẹ̀ náà lọ́mọ máa bẹ̀rẹ̀ sí ní tú àwọn àṣírí tí ò yẹ kó máa tú jáde.
Wọ́n níbẹ̀ láti yà fọ́tò wípé àná ni Mohbad kú. Wọ́n rí ẹ níbi bẹ̀rẹ̀ grand lọ́jọ́ kejì, orí ẹ wú, ó mì pé ẹjọ́ jà.
Ẹjọ́ jà.
Orí tó wú látàná yẹn ò tí ì lọlẹ̀ tán.
Bẹ́ẹ̀ni.
Reason yẹn, ẹni bá rí níbi kíní yẹn, ó daṣọ borí. Àwa mo bá sọ yẹn bó ṣe ṣí by mistake.
Atẹ́gùn ló máa jẹ.
Wọ́n dẹ̀ ní wọ́n fẹ́ ṣí ojú Mohbad pé káwọn lè tiẹ̀ fún ní last respect. Wọ́n ní Wùmí fẹ́ ya wèrè pé ẹ má ṣí, ẹ má ṣí, ẹ má ṣí, not knowing pé àdó àtàṣọ fún tójú bẹ́ẹ̀ wà ń bẹ̀.
Ṣé kọ́ máa
Ah God, kí là ń wá kiri ilé ayé gan?
Gbogbo àwọn nǹkan yìí ni àwọn followers ẹ̀, àwọn defenders ẹ̀, àwọn tó ń defend ẹ̀, tó jẹ́ wípé wọn ò mọ ọ̀tún yàtọ̀ sósì fún rárá wọn, tọ́lẹ̀ believe báwọn lè máa defend èèyàn kan tí wọn ò mọ̀. Wọ́n dẹ̀ tún wá mọ gbogbo issue yìí, wọn ò bá sòótọ́ ọ̀rọ̀, torí kò sí bó lábẹ́ bó ti lè wù kó rí, Aláàjì, lábẹ́ bó ti lè wù kó rí, kò sí bó ṣe lè jẹ́. Wọ́n láti make sure wípé àwọn bá sọ òótọ́ ọ̀rọ̀, nítorí kò sẹ́ni tó lè jáde tó lè sọ pé irú eléyìí kó ṣẹlẹ̀ sóhun.
Kò sí ẹni tó bẹ lọ́wọ́ yẹn, kò sẹ́ni tó bẹ lọ́wọ́.
Kò sẹ́ni tó lè jáde kóhun fojú sunkún ọmọ. Kò sẹ́ni tó lè jáde tó lè sọ pé níbi tí òun bá dé yìí, ìgbà tóun bá fẹ́ jẹun ọmọkọ́mọ náà fò ṣánlẹ̀ kó.
Ah ah, kò sẹ́ni tó lè bẹ lọ́wọ́ gbogbo àwọn kan bẹ́ẹ̀.
Ibo la wá ń wálé ayé lọ táwọn ayé mọ́yà?
Kí là ń wá débi àdó aṣọ funfun?
Bẹ́ẹ̀ ni.
Fún kí inú lè bá ṣe kí ni ìwà tó mọ̀ pé tó bá wù ú, wọn gbọ́dọ̀ bá ń bẹ̀.
O lè wà proud pé kò tiẹ̀ sóńgbòrò.
Má dé bẹ́ẹ̀. Owó olówó tó mọ̀ pé tó bá ná á fún problem, kí ló dé tó ná?
Kí ló dé tó nà?
Ìwọ náà ti mọ̀ pé tó bá ti ná tán, problem ló máa hẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
So àwọn èèyàn tí wọ́n ń defend ẹ̀, èmi kàn rí pé wọ́n kàn ń ṣe bí àkóbá ni, àkóbá ló ń ṣe fún. Àkóbá tí mo dẹ̀ ní wọ́n ń ṣe fún ojú wípé wọ́n kọ̀, wọn ò sọ tọrọ fún. Nígbà tó yẹ tó ó bá tán, tó bá yá, irọ́ máa tán, wọ́n máa takora wọn, nítorí ọ̀rọ̀ Prime Boy tó ṣẹlẹ̀ ń sìn, tó fi lọ arrest Prime Boy again, kó tó tún wá release ẹ̀ again. Tó bá jẹ́ pé wọ́n ni wọ́n ṣerú ẹ̀ fún, ṣénú ẹ̀ máa dùn pẹ̀lú gbogbo àwọn atrocities tó wà lọ́rùn tiẹ̀ náà? Tó bá máa kọ petition against ìwọ gan fúnra rẹ̀, petition against pé ọmọ ẹ̀, paternity test ṣì wà ńlẹ̀ fún wọ́n, ló ní link pẹ̀lú ọbẹ̀ Elégùṣì, ṣóòótọ́ ni àbí òótọ́ kọ́? Another petition nìyẹn.
Ìyẹn tó dúró lẹ́gbẹ̀ẹ́ kan.
Ṣé lóòótọ́ ni àdó àtàṣọ fún ọmọ nǹkan kan pa ẹ̀? Petition mi tún nìyẹn. Pápánbárì bàbá Mohbad tó mú bú, ta ló kí ẹ láyà tó lè fi máa lọ drag ìlú ẹ?
Àwọn Yorùbá níta lógún yẹn fún ẹ tó ní tọ́bẹ̀ òṣùwọ̀n.
tó Ṣòro tó bá tiẹ̀ bẹ̀rù orí ẹ, bẹ̀rù ọjọ́ ọ̀la ẹ. Tí bàbá yẹn bá ẹ wo orúgbà tí issue yẹn ṣẹlẹ̀ sí, tí bàbá yẹn bá sọ ánsìn tó bá ṣẹlẹ̀, wọ́n á wá sọ pé bàbá fi nǹkan wọ́n fi nǹkan sẹ́nu bá sọ̀rọ̀ ni. Àmọ́ wọ́n ti gbàgbé wípé ẹ̀yìn ọmọdé tó ní tó ń bá dàgbà, tó ní orí ẹyẹ lé báyìí ló máa fi fọ́kọ̀ mu. Wọ́n ti ẹyẹ lé gan.
Wọ́n ní bí orí ẹ̀ the same orí ẹyẹ lé yẹn náà.
Kò ní jẹ́ ó dàgbà, kò ní jẹ́ ó dàgbà, nítorí gbogbo ohun tó ń ṣe yìí bí àṣelẹ̀ ni, àṣelẹ̀dẹ̀kẹ̀rẹ̀ òun làbọ̀ abá. Gbogbo ìgbà tó dẹ̀ ń ṣe yìí, Ìgbà tí bàbá yẹn dẹ̀ wà nínú pains ni, Alhaji. Ẹ wá imagine pé bàbá yẹn fìbínú sọ̀rọ̀ òdì, ẹ dẹ̀ believe pé ṣé wípé kò lè ṣẹ. Àwa máa kúrò lórí nǹkan, àmà bọ́ sí mi, àkúrò lórí nǹkan, àbọ́ sí mi. Just come out and tell them the truth. Àṣírí ti tú sẹ́rí, àṣírí ti tú débi wípé gbogbo èèyàn ti mọ̀ pé ìwọ àti bọ̀bọ̀ ìjà nínú ilé ni.
Fọ́tò torí tiẹ̀ fi wú yẹn, ìyẹn làwọn èèyàn tó dì mọ́ sí.
So kí wá ní o fẹ́ rò pé ok, Prime Boy tó ní ó ń sọ̀rọ̀ ìsọkúsọ, ṣé Prime Boy kò lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ jáde kọ́ ló ń try láti sọ yìí?
Wọ́n ló sọ pé ó rí òun fín.
Ó rí òun fi. Ọmọ ọdún mélòó ni ìwọ òrà àgbàlagbà fi? Ìwọ ò rí bàbá Mohbad fi? Òun ò rí bàbá Mohbad fi. Ṣẹ́gbẹ́ lòun àti bàbá Mohbad? Prime Boy tá à ń sọ yìí, ṣẹ́gbẹ́ lòun àti ẹ̀ tó ní mo ẹ̀ Prime Boy rí òun fi? Ṣẹ́gbẹ́ lòun àti Prime Boy?
Àwọn náà rò pé Prime Boy wá ń wẹnu sóòlà lórí social media pé kò sí nǹkan tí Prime Boy ò fi òun wé tán, pé so nítorí dẹ̀ máa ṣe ni pé tó bá lè ṣe bẹ́ẹ̀ yẹn, ó máa fi àjùlọ hàn.
Àjùlọ wo ló fi hàn?
Wọ́n ní bó ṣe competition, bó ṣe kọ́ sí lórí nìyẹn.
Alájì, àjùlọ wo ló fẹ́ tún fi hàn? Àjùlọ pé ṣé ó fẹ́ sọ fún, ṣé ó bá fẹ́ sọ fún wọn wípé ó ní nǹkan kan tó máa ṣe fún Prime Boy nìyẹn?
Oní tó máa ṣe fún nìyẹn o.
Pátápátá á dẹ àwọn èèyàn, á dẹ àwọn boys sí.
Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ ìgbà tí yẹn dé police station, àwọn tó jẹ́ àwọn ọlọ́pàá, wọ́n ní àwọn èèyàn lè pa àwọn kì í ṣe dáadáa. Wọ́n ní ìgbà tó fọ̀rọ̀ wá Prime Boy lẹ́nu wò, wọ́n náà rí i pé kò sí ọ̀rọ̀ ń bẹ̀ mọ́.
Kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀, wọ́n kàn waste time ni.
Àwọn ẹ̀ tí ẹ̀ sọ pé ní gangan ẹni tí wọ́n mú fọ̀rọ̀ wá lẹ́nu wò, òun ló tún dẹni tó tún béèrè pé kán máa fọ̀rọ̀ wá àwọn èèyàn kan lẹ́nu wò.
Kọ́ lẹ́nu wò, ìwọ tó yẹ kó jẹ́ pé kó yẹ kó sì tiẹ̀ down, kó tiẹ̀ má rí, kó má rí traces, kó jẹ́ pé kó má tiẹ̀ rí, ìwọ gangan ló yẹ kó ṣe thorough investigation lórí ẹ̀, torí wọ́n ló wà pẹ̀lú olóògbé, ìwọ yìí ló wà pẹ̀lú olóògbé, ìwọ ló yẹ kó ṣe thorough investigation, torí gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ láti day one náà ló ti ń takora wọn. Ìwọ kan ló ń ṣe indomie, ìwọ kan ló ń ṣe jollof rice, ìwọ kan ló ń ṣe kinní kan, ìwọ kan ló fi lẹ̀ pẹ̀lú nurse, ìwọ kan ló. This is getting out of hand. Òun ni mo ṣe sọ fún yín pé bóyá irọ́ wọn á máa takora wọn.
Kò sí bí òṣèlú takora wọn, á takora wọn. Wọ́n ní bí irọ́ bá lọ lógún ọdún, kò sí bá a ṣe fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ kan báyìí òtítọ́ àbá.
lóòótọ́ máa So màá rọ gbogbo àwọn fans Wùnmí kọ́ lọ sí mẹ̀dọ̀, àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n máa kóyà jẹ. Ẹ mo kọ̀ láti lò láì, wọ́n máa kóyà jẹ Wùnmí, because tí wọn ò bá farabalẹ̀ kí wọ́n wo ibi tọ́rọ̀ ń lọ, kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní dá sí ọ̀rọ̀ tí ò yẹ kí wọ́n máa, àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó máa sọ lẹ́nu, wọ́n kàn máa kóyà jẹ ni. Ìjìyà àti wá pọ̀ sí i. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ máa ń sọ ẹ ní arọ tó ń dáràn, ọrùn ẹlẹ́sẹ̀ mi.
Arun lẹ́sẹ̀ kan.
Ẹlẹ́sẹ̀ kan tó ń dáràn.
Lóòótọ́, ẹni tó lẹ́sẹ̀ kan bọ́lọ̀ ṣe dá nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ sí pé bẹ́ẹ̀ à ń fi yọ̀ wọ́n, ṣùgbọ́n bó ṣe wá jẹ́ pé onítọ̀hún lẹ́sẹ̀ kan, Ó tún wá ń lọ ń jà káàkiri àdúgbò.
ó tún wá lọ ń dáràn. Ọrùn ẹlẹ́sẹ̀ mi.
Ẹgbẹ́ kan bẹ́ẹ̀ ńgbà kan, ètò ẹ̀rọ mi létí ọ̀dà, ẹ̀gbọ́n tá à ń sọ ìmọ̀ ń jà káàkiri àdúgbò rẹ̀. Ẹ̀gbọ́n tá à ń sọ yìí, ọmọ ń jà káàkiri àdúgbò ni. Ọjọ́ kan lábá àwọn bèjì, ẹsẹ̀ dẹ́ ń dùn, ẹsẹ̀ kan lónìí. Ọjọ́ kan lábá àwọn bèjì kan jà, bọ́ọ̀ ti ṣe palẹ̀ bàbá yìí, nígbà téèyàn kan ju tróyìn ṣe ẹ máa wo bọ́ọ̀lù, ẹ wo nǹkan wọn kàn jù ní owó àfàṣẹ mi ló kó sí, àfi pé bọ́ọ̀ ṣe gbé nìyẹn. Làfàṣẹ mi wà yàrá pé táwọn bá máa kọjá lọ sí ilẹ̀ ló ń bọ̀.
Ilẹ̀ ló ń bọ̀ yìí.
Ẹ̀gbọ́n náà mọ̀ pé lálá tó rókè ló ń bọ̀ tẹ́lẹ̀, ẹ bá ti wá kán lápá, ẹsẹ̀ lẹ́ti kán tẹ́lẹ̀.
Ẹ tó dá lápá sí wọ́n á tún máa bọ̀.
Àbàtọ́.
So òun ni mo ń sọ wípé ṣẹ́rí, no matter how the case may be, àwọn tí wọn ò bá mọ̀ di ọ̀rọ̀ kọ́kọ́ yé máa sọ̀rọ̀ anyhow. Ọrùn mi ni gbogbo ẹ̀ ń bọ̀.
Ọrùn ní Wùmí ní ọrùn Wùmí ní gbogbo ẹ̀ ń bọ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ, ìgbà kan ní àwo kan ní kinní kan ní ọrùn Wùmí ní gbogbo ẹ̀ ń bọ̀, torí tó bá pẹ́ bó bá yá, wọ́n á sì fi gbogbo àwọn ọ̀rọ̀ yẹn bí. Wọ́n á dẹ̀ jẹ́ kó mọ̀ wípé ṣé wọ́n ló rán wọn, because kí tẹ́ ṣe pé ṣé ìwọ ló rán wọn lọ́ máa sọ, because ìjà ẹ ló ń gbè, but wọ́n ń gbé in a wrong wrong side. So màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n pé kọ́ ṣe mẹ̀dọ̀. Tó bá ti gbọ́ nǹkan kan, gbogbo nǹkan tẹ́ gbọ́ náà kọ́ ni ẹ láti sáré react lórí. Ẹ jókòó kẹ́ ẹ rò dáadáa, bóyá òótọ́ lẹ gbọ́ ni o, bóyá irọ́ ni o, bóyá nǹkan kan ni o, ẹ gbọ́ kẹ́ ní sùúrù. Kì í ṣe pé kẹ́kọ̀ọ́ gbọ́ nǹkan kẹ́kọ̀ọ́ sáré bẹ̀rẹ̀ sí ní react. Torí ọ̀rọ̀ yìí ó ti ń di wípé if care is not taken, if care is not taken, ọ̀sọ́kọ̀ orúkọ wọn kò gbọ́n pé Wùnmí o, wọ́n ti fòfin báyìí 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 di o, kò lẹ́tọ̀ọ́ sí nǹkan báyìí, kò lẹ́tọ̀ọ́ sí nǹkan báyìí mọ́, kò lẹ́tọ̀ọ́ sí nǹkan báyìí mọ́ ni.
Ẹ̀gbọ́n rẹ̀ kan bẹ tó jẹ́ pé òun lórí àtó ń defend ẹ̀ tẹ́lẹ̀ social media, ó ti padà kó lè yẹ.
Ó máa padà kúrò lẹ́yìn.
Ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ ni o. Wọ́n ń pè ní Kàrímọ́. Mo rò pé yẹn rí i pé gbogbo tá ń sọ fún òun ní time tó ń gbèjà wọn, irọ́ ni.
Irọ́ ni.
Ìgbà tọ́rọ̀ wá clear lójú ẹ̀ nìyẹn ni kó yà lọ fèsì ìdájọ́ ẹ̀.
Ìdájọ́ fúnra rẹ̀. Òun ní nǹkan tí mò ń sọ, nǹkan tí mo ṣe ń sọ gangan náà ni, torí díẹ̀díẹ̀ tójú wọn bá ṣe ń là, tójú wọn bá ṣe ń là lọ́sẹ̀ máa back out. Nígbà tó bá ti wá back out tán tí ò ní supporter mọ́, ìgbà yẹn ló máa di wípé ẹlẹ́rùgbẹ́rù ẹ̀. Ìgbà yẹn ló máa fi àwọn òfin kan dé. Ìgbà yẹn ló máa mọ̀ pé òfin ṣiṣẹ́ ní Nàìjíríà. Ìgbà yẹn ló máa mọ̀ wípé òfin ṣiṣẹ́ ní Nàìjíríà. Àwa regret gbogbo action ẹ̀, Alhaji, torí gbogbo àwọn nǹkan yìí, tí wọn bá take care, wọ́n máa rí wípé ìjà ẹbí làwọn ń jà. Wùnmí máa realize wípé ìjà ẹbí lòun ń jà, tó dẹ̀ jẹ́ wípé wọ́n máa gé ìka àbámọ̀ jẹ́ pé ah, ká ní pé mo ti mọ̀ ni, mi ò bá kú ti go straight, kí jìyà yẹn má pọ̀ tó yìí.
Ojoojúmọ́ làwọn ẹ̀rẹ́ sọ̀rọ̀ yẹn pé tó bá go straight ni, kò bá títí sí ẹjọ́.
Bẹ́ẹ̀ ni.
Because
Nǹkan tó fa yẹn first self defence ní nǹkan kan ní kíní kan nìkan.
tó bá gbéjà ni, àwọn jọ jà ni o, ibi tó ti tì òun náà tì.
Ó dà, òun àtẹ̀yàn kan báyìí ló ń jà nílé o, mi ò mọ kíní o.
Nípa lóòótọ́ mo wà ń bẹ́ o, ṣùgbọ́n bó ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́.
Mo wà ń bẹ̀ That is it. Mi ò mọ kankan pa ẹ̀, but mo rí pé òun àtẹ̀yàn kan lọ́jọ́ náà argument o, that is it.
Tó bá dẹ̀ jẹ́ pé wà á tiẹ̀ náà lọ́jọ́ jà, gbogbo èèyàn ti mọ̀ pé ìbínú ò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ lẹ̀.
Lọ́jọ́ jà. Lẹ́sẹ̀lẹ̀.
Nínú ibi téèyàn bá ti ń ní ìjà, ẹni tẹ̀lé ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí gbogbo ìbá wa rí báyìí tó lọ báyìí tó lọ báyìí, tó wá ń sọ pé so tó rọ jẹ́ ká mọ bó ṣe jẹ́, tó di gbọ́n pé ànírọ̀ níṣẹ́, kàkà kí á gbò tọrọ petition látọ̀ rí.
Sẹ́rí gbogbo kíní tẹ̀ ń rí, Alájì, ẹ sì tún máa rí tó pọ̀ sí i. Ìtí mo fi ní ẹ máa rí tó pọ̀ sí ní gbé very soon. Àdúrà ẹ̀rí pé a competition láìpẹ́. Ìyá Mohbad, wọ́n á competition láìpẹ́.
Petition àwọn àdàbí ìgbà tí yẹn lọ ra pure water.
Bẹ́ẹ̀ ni o, kékeré ní petition ilé ìta àárín yìí o. Àwọn petition tá a sì máa rí tó tá a sì máa gbọ́ wọ́n ń bọ̀ o.
Náà tí yóò ẹ̀rí mọ̀.
Tó ẹ̀rí mọ̀ láàrin wọn yẹn, petition tá a sì máa rí tó sì máa kọ, ó sì pọ̀ gan, tó jẹ́ wípé àṣírí dẹ̀ máa tú jáde. Kí dẹ̀ ló máa fà á nígbà tí aṣọ ò bá jẹ́ bọ́mọ yẹn mọ́, táwọn ọ̀rọ̀ tó ń pa tó ti dígbó ti fẹ́ máa affect èèyàn kan ju èèyàn kan lọ, wọn á kúkú wá fọgbà yọ̀gbọ̀n once and for all.
Pé káà kúkú mọ.
Bẹ́ẹ̀ ni, ibi táwọn ń face.
Ẹni tó bá jẹ̀bi.
That is it.
Because
N tí mo rí láàrin yẹn nìyẹn sà.
ọ̀rọ̀ yẹn ti ń kúrò ní bí bá a ṣe lérò ẹ̀ o.
Ọ̀rọ̀ ẹ ti ń kú ní bó bá ṣe lérò ẹ̀, because àmọ́ nǹkan tí a lè sọ mọ́. Ọmọ
Gbogbo nǹkan tá tiẹ̀ ní láti sọ, a ti sọ, a ti fọ́ lẹ́nà, a ti ṣe gbogbo ẹ̀ fún wọn. Kí ni nǹkan tó tún fẹ́ gangan? Nǹkan fẹ́ gangan lèmi ò tí ì mọ̀. So ó fẹ́ kí wọ́n kọ́ accept pé ok, fine, òun yóò mọ anything nípa ẹ̀, tó dẹ̀ jẹ́ wọ́n ló wà pẹ̀lú ẹni yẹn, gbogbo nǹkan tó ń ṣe ló right, kò wrong lójú àwọn èèyàn, lójú tiẹ̀ gangan, kó jókòó, kó dálẹ̀, kó tún ṣà. Nǹkan tó bá jẹ́ pé èèyàn kan ló ń wu àwọn ìwà yìí, ṣé mi gan lè accept irú ẹ̀? But àwọn tó yẹ kó bá sòótọ́ ọ̀rọ̀, wọn ò bá sọ rárá. Gbogbo wọn pátápátá náà ni wọ́n lọ ń support ẹ̀, lọ ń ṣe gbá ẹ ń tó ń ṣe fún ò dáa. Kí ni ń tó ń ṣe fún? Kí ni ń tó ń ṣe fún tí ò dáa? Ìjà ẹ̀ tó ń gbè sáwọn tí wọ́n wà ní opposite side, ìjà ẹ̀ náà kan ló ń gbè ni. Ṣé tó bá jẹ́ wípé ìta ni ó ti ṣẹlẹ̀ sí, tó jẹ́ pé bóyá shoot Mohbad àbí nǹkan kan, ṣé gbogbo wa iná kan la máa jáde pé we want justice for Mohbad? Gbogbo wa iná ni.
Bẹ́ẹ̀ni.
So kí ló wá dé tó jẹ́ pé nǹkan ṣẹlẹ̀ nínú ilé, àwa rójútu ẹ̀? Torí tó bá jẹ́ pé bóyá ọlọ́pàá ló ṣiṣẹ́ yìnbọn kan fún àbí nǹkan kan, gbogbo wa la máa jáde o.
Kódà ariwo yẹn tún máa pọ̀.
Ó máa pọ̀.
Kò ń ṣe nǹkan tó máa mọ́ra lórí
Ó sì wá jẹ́ pé ikú ìta ò pa, ikú ilé ló pa. A dẹ̀ wá sọ́ra wa di wípé no, ẹ ntọ́ sọ yẹn kò right, Alhaji. Nǹkan yẹn ò ṣẹlẹ̀ sí ìta, inú ilé ló ti ṣẹlẹ̀ sí o. Àwa sọ pé nǹkan tí àwọn èèyàn ń sọ wọn ò right. Ẹ má jẹ́ ká máa ronú bẹ́ẹ̀ yẹn.
Bàbá kan ló máa ń sọ̀rọ̀ kan pé kángun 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 ọ̀rọ̀ yìí, ibì kan náà ló máa kángun sí.
Ló máa kọ́gun sí.
N tá a dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ni pé àwa ń dúró de ìdájọ́ ni. Ọlọ́run ti dájọ́ lọ́dọ̀ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, kóòtù ò ní pẹ́.
Ọlọ́run tiẹ̀ ti sọ result gan. Ọlọ́run ti ju ẹni tí yóò jù sẹ́wọ̀n ti jù sẹ́wọ̀n. Ọjọ́ yẹn ò kàn tí ì pé ni.
Bẹ́ẹ̀ ni.
Ojú àwa ẹ̀dá, nǹkan máa ń pẹ́ ń gbà mí gbà. Ìgbà wo wá ní ẹ̀rí ìgbà wo, ìjọ òun lẹ́jọ́ òun la happy new year? Ọdún yẹn tó ti gé sí mẹ́rin báyìí.
Bẹ́ẹ̀ ni o.
Three mẹ́rin lọ́nà mẹ́rin.
Three lọ́nà mẹ́rin, àti lo first three lọ́wọ́ yìí.
Ẹ̀yin èèyàn, justice for Mohbad is justice for everybody. A rí i pé ó sú àwọn kan, wọ́n sún sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Ó ti sú àwọn kan rí tí wọ́n tó padà wá pé "Ah, ẹ wà, ṣé àwọn tiẹ̀ máa wá sá fún kínní yìí ni?" Ṣùgbọ́n nǹkan tá a mọ̀ ni wípé ìdájọ́ òdodo máa wáyé, gẹ́gẹ́ bí nǹkan tí àwa máa ń tẹnumọ́ lórí ètò yìí pé bí ìdájọ́ tọ̀dọ̀ tìjọba bí ò bá wá, a mọ̀ dájúdájú wípé ìdájọ́ tọ̀dọ̀ náà ó sátì.
Ó sátẹ̀ gan ni.
Ìyẹn 200% ni. Ṣé tó wá rí ẹni bá mọ̀ tàbí tó bá lọ́wọ́ nínú ikú tó pa ọmọkùnrin yẹn, kò bá bẹ́tà gan kó gangan béèrè fún ìdájọ́ tọ̀dọ̀ ìjọba.
Bẹ́ẹ̀ ni.
Torí tọ́lọ́hún, ìdájọ́ tọ́lọ́hún ò má dà, ìdájọ́ tọ́lọ́hún ò dà o. A jẹ́ pé ká tún pàdé nínú abala kejì lórí ètò yìí. Ẹ já dá dúró lápá bínú, ó tán lẹ́nu, ó kù nìkún. Ẹ ṣí gan ni gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Ẹ kú àdúrótì, ẹ kú ìfẹ́. Ọlọ́run ní paná ìfẹ́, àtúbọ̀ jùmọ̀ rere bára wa ṣe.
Àmín àṣẹ.
Quadri Hamzat òun náà ni ó kọ mi. Díjì bá jẹ́ ẹ̀jẹ̀ adágbére ká máa lọ.
Ẹ ǹjẹ́ ká máa fi àsìkò yìí dágbére fún gbogbo àwọn tí wọ́n máa wò wá lórí YouTube wa, gbogbo àwọn tí wọ́n lè tún máa gbọ́ pátápátá lórí ibikíbi tó bá ti ń gbọ́. Ẹ àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ pé ẹ kúrò àdúró ẹ QH Radio náà ni o, ẹ má yí kúrò níbẹ̀. Balógun Babájídé lórúkọ tèmi o, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà, ó dàbọ̀ fọ́.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jà bá kàn ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.